Wọ́n wẹ̀ yàn sí aṣọ bọ́dọ̀dọ̀ bò mú ẹ pẹ́yìn mábìlẹ̀ bò yín ní sẹ́mẹ́yìn lébọ̀ yín wá.
Siyan bò mọ̀ wẹ́ yan. Siyan bò mọ̀ wẹ́ yan.
Ziyan bò mọ̀ wẹ̀ yan. Máyé ziyan bò mọ̀ wẹ̀ yan. Ziyan bò mọ̀ wẹ̀ yan. Ziyan bò mọ̀ wẹ̀ yan. Bọ́dọ̀dọ̀ mọ̀ ziyan bò. Viviana gé wùrọ̀jì. Májẹ̀ dàsí Viviana màmúbla. Bọ́dọ̀dọ̀ mádà dàsí Viviana màmúbla. Dàsí tẹ́lẹ̀ fiyanse màmú ẹ̀. Yọ̀dá o, nuada o, kàpíà màgbẹ́ píà yóò yàn o. Májẹ̀ ipò gbàgbọ́ ipò ọ̀dí. Yìí gàgbé á, ọmọ kò wọ́n wúra yùn. Wàtá wàzé má dáhùn mẹ́ o. Wọ́n dẹ́ dòdò yóò wọ́n. Ṣẹlẹ̀ náà zàbọ̀ fíà o. Gé ìṣẹ̀lẹ̀ náà zàbọ̀ fíà o. Àzàbọ̀ fíà gé ìṣẹ̀lẹ̀ náà zàbọ̀ fíà o. Àzíyàn bó mọ wẹ̀ èèyàn. Ọ̀yọ́ wọn bla. Gbòdìgbò ìmọ̀ ẹja ìbò. Gbòdògbò ọmọ ẹja ìbò. Bòdòdó ọmọ ẹ̀sìn ọ̀bọ. Ayé dòdò ògbè wọn gàdé yìí. Bíẹ́dẹ́bíẹ́ yẹ dòdò ògbè wọn sẹ́wọ̀n zàbò tó gbé ya ló zàbò ọ̀pọ̀ báyé lọ. Ayé dòdò ọ̀pọ̀ bòbla. Àwòjì àwòjì ń yẹ àwòjì ń yẹ. Idú òmù ẹ̀ báyé lọ. Wúlẹ́wẹ́ yóò ní wúlẹ́gẹ̀ wo. Wúlọ́jà gèwò páìpọ̀ gèwò wọ̀ọ́dí. Nẹ́sẹ̀ fàásì àwòyẹ gbè wọ́n o. Àwòjì wọn déjé. Tẹ́nẹsẹ̀ máa jí wọn déjé o nyùbọ̀. Dédé o. Dédé o nyùbọ̀. Dédé o. Olóbi àdáhùn ó bọ́ dòdò. Wọ́n èsì sí àwọ̀ dé mi la.
Siyan bò mọ̀ wẹ́ yan.
Báwa sẹ́ẹ̀dà.
Siyan bò mọ̀
Àwọn zàwọ̀ fẹ́ àwọn jẹ́ Vivian Sideze àì dòdò ọ̀dọ́
Siyan bò mọ̀ wẹ́ yan.
Mọ́tẹ́ wọ zàbọ̀ fẹ́ o. Dòdò Màgẹ́rìtì àzàbọ̀ fẹ́ o. Tẹ̀mọ́ pa ẹ̀kúrẹ́ ìjì pẹ́. Kò jẹ́ náà gbọ́ pé pẹ́. Sí ọ̀nà àwọn mẹ́wọ̀ ọ̀gá. Dẹ́kúyẹ́ dìde gè wọ́n mọ̀ bọ́ dòdò. Dẹ́nà dàgbà bóbó yan. Dàgbà bóbó yan. Dẹ́nà dàgbà bóbó yan.
Siyan bò mọ̀ wẹ́ yan. Siyan bò mọ̀ wẹ́ yan. Siyan bò mọ̀ wẹ́ yan. Siyan bò mọ̀ wẹ́ yan.
Jibo ní ọ̀nà rẹ̀. Aoye dòdò ọ̀bọ̀nù, aoye dòdò ọ̀bọ̀bọ̀, aoye dòdò ọ̀bọ̀bọ̀. Madam Nayi, Madam Zaovia, Taiba Rosena, Awa Kleba, Aoye Vivian Sideide, Gay Angele Agribae, Asegwe Agriba, Aoye Vivian Sideide, aoye dòdò viens. Aoye jeunesse quoi pays de quoi Gitrozon, Président Alain Bia, Aoye Vivian Deide. Lumière Griba, Griba Griba, Diazibia, aoye dòdò viens. Iye presu yeyeye, kwe iye meso iye presu yeye, sabo kwe iye meso iye presu yeye. Yọmọ ma kwe yan o. Manu siyan bọ́ ma kú ẹ, dòdò ŋɔ ma wlu mɛ siyan bọ́ ma kú ẹ. Ya, kolo bi wlu jitro ade mia o, ma de mi, ma dáhùn mẹ́ o dòdò. Sẹ́ ma wlu mọ́ kẹ́ bomi ẹni fò gblédè ìwádà ìmẹ̀ wàwà iye fò gblénẹ̀ kò bládé. Bomi ẹni sùn dé ìdè tí láfi ṣàṣe jàgbé ìmẹ̀ yẹ pọ́ òdòdó ṣe yé. Débùrí òdì zàyù àwọn zàbò fíà. Fi ṣàṣe àmùtí débùrí òdì zàyù má yọ̀ wá zàbò fíà o. Gazabla zàbò fíà o. Láìpọ̀ zàbò fíà o dùn àyídá. Ayé dòdò òdìbò nù kẹ̀. Ziɔ di zàyù àwọn zè wá.
Siyan bò mọ̀ wẹ́ yan. Siyan bò mọ̀ wẹ́ yan. Siyan bò mọ̀ wẹ́ yan. Siyan bò mọ̀ wẹ́ yan.
Ao Sami Dola enime lebonyoa kɔ dodo bɔ mu ẹnu ẹfẹ yé mu mama tẹlẹ Indian má yìrọ̀ wa zàwó fíà ke ke ìṣẹ̀lẹ̀ nùwà dé mẹ́ gàdé nùwà dé mẹ́ báyà tó nùwà dé mẹ́.
Bo ẹ̀ nyọ̀wẹ́ mọ́ sí ebo. Bo dodo mú ezi bo dodo mú ezi bo zigbe yọ mú ezi bo. Anyọ̀wẹ́ mọ́ sí ebo ẹ̀. Martina jiyàn gbọ̀jẹ́ o. Báyà tó ní jiyàn lè jẹ́ o. Jiyàn lè jẹ́ ká play dodo mú ezi bo. Anyọ̀wẹ́ mọ́ sí ebo ẹ̀. Bóyá pé èdè ẹ̀yà ìzì ṣe fúlẹ́dù ẹni yàn bla bó yàn dìde. Táyé dúró ègbò sẹ́ni kàyé nu ẹ̀yẹ blẹ̀. Bó dodo mú ẹ̀dẹ̀ zìyàn bó ẹ̀yàn wẹ̀ mọ́ sí ebo ẹ̀. Ayé ble. Tia iye wo ezo jeje. Babu atachi amọ ẹ, tachi amọ ẹ, babu atachi amọ ẹ. Ise wo ible bla babu atachi amọ ẹ. Anya wẹ mọ sí bọ ẹ. Nayi Basili mudi. Mama Felicité mudi. Made wẹ zabo vian o. Anya wẹ mọ sí bo. Bó dodo mọ de ziyan bọ ẹ nya wẹ mọ sí bọ ẹ. Ẹ dodo bọbọ ẹ. Fìṣẹ́ zabo vian o. Tẹlẹ Viviane zabo vian o. Gbowó nìdí ó dá àzànyà jọ zabo vian o. Àwọn ble gàdẹ̀ yà dé mi gàdẹ̀ yà dé mi. Nẹsẹ̀ mo Basile dé mi. Májẹ̀ bòzà ìsébóni. Gbogbo pàwọn ẹ̀ bòzà ìsébóni. Kó dodo mọ́ ẹ̀dẹ̀ sìn ọ̀bọ ẹ̀yàn wẹ̀ mọ́ sí bó. Tẹ́nà dàgbà pobo yan. Tẹ́nà dàgbà pobo yan. Tẹ́nà dàgbà tó pọ̀ dodo dàgbà pobo yan o. Tia kàyé nu ẹ̀ka sẹ́ni. Kó mú enya dé tẹ́, kó mú ọ́ dé dé tẹ́, kàyé mu ẹ̀ bó sẹ́ni. Dodo mọ́ ẹ̀dẹ̀ sìn ọ̀bọ ẹ̀yàn wẹ̀ mọ́ sí bó ẹ̀. Dodo Samuel ko. Samuel zabo vian o, Sam zabo vian o, Sam zabo vian o. Duse Fane zabo vian o. Dofori zabo vian o. Mama Pete zabo vian o. Mama Nyosio Colette. Adu Viviane Dia. Nina Sekala. Adu Tela Viviane Yeke mama. Maje nyawe mɔ sie bɔɛ. Kó dodo mɔ de ziyan bɔɛ nyawe mɔ sie bɔɛ. Tia iye wo ezu ye, iye wo ezu ye, iye wo ezu ye, iye wo ezu ye, iye wo ezu ye. Anyawe mɔ sie bɔɛ. Idu ezi awule mɔ ɛ. Mama Tere Taba. Tibo ní onere, teba lẹ́ni mùdí àwọn zàbò fíà o. Moscow odi. Pro lumière griba, pro lumière griba, àwọn zàbò fíà o. Báwọ̀ sẹ́ni mùdí àwọn zàbò fíà o. Má jẹ́ nyàwó mọ́ sí bọ́ ẹ̀. Tia kàyé nu ẹ̀ka sẹ́ni. Má jẹ́ bòzà ìsébóni. Gbogbo náà mẹ́ bòzà ìsébóni. Bòzà ìsébóni màjẹ́ mí ní àplẹ́ màdù. Mí ní àplẹ́ màdù wo mí ní àplẹ́ màdù. Bọ́dù òdó má dé sí ọ̀gbọ́ ẹ̀yàn ẹ̀ mọ́ sí bọ́ ẹ̀. Iye tí irú màdù ọ̀kàn náà. Má jẹ́ sisi ọ̀dọ́ wù. Iye sí bá máa jọ yeye. A sisi ọ̀dọ́ wù. Tí irú màdù bá mú ẹ̀yàn wẹ́ mọ́ sí bọ́ ẹ̀. Iye Fladina yeyeye. Maje ije ma yọrọ kan, ije sie kọ kan, ije gbia do pa kan. Dase evra do mamwe, dase Placido mamwe, dase Placido mamwe. Maje dase atiro mamwe. Dodo mo de si ọgbọ ẹ̀yàn wẹ̀ mọ́ sí bọ́ ẹ̀. Masedi ake ebrɔ bí tiẹ̀ náà bẹ̀rẹ̀ sí. Rọ́bì ìwé náà o, ìyíwé náà o, ìyíwé náà o, ìyíwé náà o, ìgbàgbé níwẹ̀. Iye Jude ní sún, iye gbèwò yóò ti wò. Dodo mo de si ọgbọ ẹ̀yàn wẹ̀ mọ́ sí bọ́ ẹ̀. Ayé gàdé yonore àmọ́ ìpáyé láyé nẹsẹ̀mú Basile máa ṣe wù bẹ́ẹ̀ le lion àwọn kò ya ẹ̀pọ̀ dodo fi báyìí Antoine papa sàwọn fi hàn ké. Májè nyàwó mọ́ tiẹ̀ bọ́ ẹ̀, nyàwó mọ́ tiẹ̀ bọ́ ẹ̀, nyàwó mọ́ tiẹ̀ bọ́ ẹ̀, kó dodo mọ́ ẹ̀dẹ̀ sìn ọ̀bọ̀ ẹ̀ nyàwó mọ́ tiẹ̀ bọ́ ẹ̀. Sangare Victori ko ní eyé zabo fíà o, jìdì bọ́sọ̀ ní amòde azabo fíà o, Joseph ní mòde zabo fíà o, Samara sẹ́dìlá Viviane bu ase dènù ànse òsùnwọ̀pọ̀ yóò dìl asẹ́kẹ̀ asẹ́ Viviane bu awokui yo ayé dodo fẹ́